A kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé. A kú dédé àsìkò yìí. A kí wa pé a kú ọ̀gìnìtì yìí, a kú weather yìí. Lágbára Ọlọ́run, kò ní mọ ọ̀nà ẹ̀mí wa. Mo kí wa tológun tológun, mo kí wa tẹ̀lẹ́sọ̀ tẹ̀lẹ́sọ̀, mo kí wa ní kíkí ọlá, ní kíkí ọlà. A kú jọ́ méjì jọ́ mẹ́ta. Ẹ̀yin tèmi lórí ìkànnì yìí, ẹ̀yin tèmi lórí ìkànnì tẹ́ ẹ ti ń wò mí yìí, ẹ máa wò pé tó jọ́ méjì jọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ó ṣe díẹ̀, weather yìí ó lágbára tó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, tẹ́ ṣe mọ̀ ìṣe tiwa lórí ìkànnì yìí ni pé àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀, tó bó bá ṣe ń lọ ní àwọn agbègbè kọ̀ọ̀kan, òun náà làwọn máa ní àǹfààní tá a máa mú wá sí etí gbọ̀nyín. Kò sí tuntun lábẹ́ ọ̀run, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo wa ò mọ̀ sí. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, but àwọn nǹkan wà tẹ́ pé àwa míì a lè má gbọ́ bó ṣe ń lọ ní agbègbè kan. Kó tó di pé màá bẹ̀rẹ̀, ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá lórí ìkànnì yìí wípé èmi máa ń like ẹ bá mi like nǹkan tí mo tún mú wá yìí, kẹ́ bá mi like, kẹ́ bá mi share, kẹ́ tún má gbàgbé láti bá mi drop opinion yín lórí nǹkan kí nǹkan tí mo bá mú wá sí orí ìkànnì yìí. Èyí tó wá ṣe pa bàbá rẹ̀ ibẹ̀ náà ni pé kẹ́ bá mi tún bá mi ṣe kíni, kẹ́ bá mi subscribe sórí ìkànnì yìí. Balikis Owónikókó lórúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí tó. Ẹ máa wò pé àwòrán tí mo tó wà lórí fọ́nrán yìí, kí ló ṣẹlẹ̀ sí bàbá àgbàlagbà yìí, bàbá arúgbó yìí? Ó lágbára. Bàbá tá à ń wò yìí, bàbá yìí bá ṣe rí, wọ́n ti tó lẹ́ni tó yẹ ká máa pè ní grandpa. Wọ́n ti tó lẹ́ni tó yẹ ká máa pè ní grandpa. Àbí ẹ̀yin ò rí bàbá yìí? Táwọn máa wo èjì bàbá yìí, bàbá yìí wọ́n á ti wọ bíi 70 above, kódà kàn jẹ́ 60 gan. Àti bí mo ṣe ń wo bàbá yìí, èjì wọn, wọ́n ti wà ní age of grandpa. Tó ohun tá a rí gbọ́ náà ni wípé bàbá tá à ń wò yìí, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́ yìí, wọ́n ní ìmáàmù ni wọ́n ní agbègbè wọn. Ìmáàmù náà pé bàbá yìí ní ìlú Ẹdẹ, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn-ún. Ìlú Ẹdẹ ni wọ́n ní bàbá yìí wà, tó jẹ́ pé ìmáàmù òun ni wọ́n pè wọ́n ní àdúgbò ibi tí wọ́n ń gbé ní ìlú Ẹdẹ. Kí ló wá ṣẹlẹ̀ sí bàbá ìmáàmù tá a fi rí wọn lọ́sàn-án tòní? Ohun tá a gbọ́ náà ni pé bàbá yìí, wọ́n hùwà láabi, wọ́n hu ìwà kò tọ́, ìwà ìdójútini láwùjọ. Òun ni ìwà tí bàbá ìmáàmù tá à ń wò yìí ni wọ́n wù. Wọ́n tún wá hu ìwà yìí lásán, ibi tí wọ́n tún wá lọ hu ìwà yìí sí, ibi tí ó gbẹnu tán ni. Ìwà burúkú tí bàbá yìí wù, ìwà láabi tí wọ́n wù yìí, ah, tẹ̀yin ará ilé, tẹ̀yin náà bá gbọ́, ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ̀ ń wo nǹkan tó wà lórí ìkànnì yìí, tẹ̀ ẹ bá gbọ́ ohun tí wọ́n ní bàbá yìí ṣe, bàbá imam. Ẹ wò ó, kí n tó máa lọ, ẹ má gbàgbé láti like, láti share, láti drop opinion yín. Kẹ́lẹ̀ tó má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí. Kò ní ta fún yín, ẹ ṣeun. Tó gẹ́gẹ́ bí mo ṣe ń wí, bàbá ìmáàmù yìí tán ní Ẹdẹ ni wọ́n wà, ìlú Ẹdẹ ni wọ́n ń gbé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn-ún. Lágbègbè tí bàbá yìí wà, gbogbo èèyàn ló mọ̀ wọ́n ní ìmáàmù ládùúgbò. Ìmáàmù ni wọ́n, ìmáàmù ni wọ́n. Ìyá kan ló ṣàdédé ké gbàjarè ládùúgbò yẹn. Wọ́n ní ìyá yìí, ó rán ọmọ ẹ̀ níṣẹ́, ọmọ ọdún 8 obìnrin. Ó rán ọmọ ọdún 8 lọ́mọ kékeré, ọmọ obìnrin, ó rán níṣẹ́. Ó tásìkò tó yẹ kán bó wọlé kó wá jíṣẹ́ fún màmá rẹ̀, ìyá kọ̀, kò rọ́mọ. Gẹ́gẹ́ bá a ṣe kà á, bá a ṣe gbọ́ ni wípé wọ́n níbi tí ìyá yìí rán ọmọ rẹ̀ yìí, wọ́n ní pé kò jìnnà. Wọ́n níbi tí ìyá yìí rán ọmọ ẹ̀, wọ́n ní kò jìnnà. Ọmọ yẹn ti tó dé, kò dé. Ó tó dé, kò dé. Ìyá bá pariwo, ìyá bá ní òkè o, kóun wá ọmọ ẹ̀, kó wá a lọ. Níbo lọmọ yìí, níbo ló gbà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí ò wọlé dé, níbo wá ló lọ? Ibi tí ìyá ti ń wá ọmọ ẹ̀ káàkiri, ó sojú mi kòró kan bá rí ìyá yìí lójú ọ̀nà pé, "Ìyá alágbájá, níbo lẹ̀ ń lọ? Ìyá alágbájá, níbo lẹ̀ ń lọ? Níbo ló dà?" Wọ́n ní, "À, òun rán ọmọ òun ṣẹ́ ni, òun ò mà rí. Òun rán ọmọ òun ṣẹ́, òun ò rí ni."
Wọ́n níyẹn bá ní òun máa rọ́mọ yín, òun rí i tí ìmáàmù pé ìmáàmù wo, wọ́n dárúkọ ìmáàmù ọ̀hún gẹ́gẹ́ bá a ṣe kà á. Orúkọ ìmáàmù ọ̀hún ní ìlú Ẹdẹ tó ń gbé, orúkọ rẹ̀ a máa jẹ́ Abdulkareem Kadiri. Ẹni tó sọ fún ìyá ọmọ yìí pé òun rọ́mọ yín tí ìmáàmù tí wọ́n pè é, ṣé mọ̀ ìmáàmù pé ìmáàmù lè fẹ́ rán ọmọ yẹn níṣẹ́, ọmọ yìí lè jẹ́ ọmọ ilé kéwu ìmáàmù. Wọ́n ní ìmáàmù pé òkè o. Ìyá ọmọ bá ń wá ọmọ lọ sẹ́nu ọ̀nà ilé ìmáàmù. Kọ́lọ́hún kó má mú wa o, kó má fà wá lẹ́ni tí ó mú wa lọ́wọ́. Ọlọ́run má jẹ́ ká bá ọ̀tá gbé. Ìgbà tí ìyá òde tí ìyá ń lọ sọ́nà ilé ìmáàmù ló bá ṣe kòńgẹ́ ọmọ lójú ọ̀nà tí ọmọ ń bọ̀. Ọmọ yìí ń bọ̀ wá sílé, ó ń ké. Wọ́n lọ́mọ yẹn ń ké tìrora tìrora. Ìyá bá béèrè lọ́wọ́ ọmọ yìí pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́, kí ló dé? Wọ́n ìyá ọmọ gbà tí ó wo wa tí ó yí ara ọmọ yìí wò, ẹ̀jẹ̀ ló ń dà, ló ń sàn sòròrò láti abẹ́ ọmọ yìí. Ó ní agbára. Wọ́n ní ẹ̀jẹ̀ ló ń sàn sòròrò láti abẹ́ ọmọ yìí. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́? Ọmọ bá ń ké. Wọ́n ní kọ́mọ tó lè lanu sọ̀rọ̀, ọmọ yẹn ti ké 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 ké. Ṣùgbọ́n látàrí pé ó sojú mi kòró tó rí ọmọ yìí nígbà tí ìmáàmù pé, ìyẹn ló wá ń rò pé ẹ dúró o. Àwọn yẹn náà wá fọkàn kún méjì pé ẹ dúró. Ìgbà tí mo rí ìmáàmù tó pe ọmọ yìí, ìmáàmù Abdulkadiri, Abdulkareem Kadiri, nígbà tí ìmáàmù pe ọmọ yìí, níbo ni wọ́n pè ẹ́ wọ̀? Wọ́n lọ́mọ náà pè òun wọlé ni. Nígbà àwọn pè ẹ́ wọlé, kí ni wọ́n wá ṣe fún ẹ? Ọmọ bá tún bú sẹ́kún gbàgàdà, lọ́mọ tún ń ké. Ọmọ ọdún 8 o, just 8 years old, 8 years old, ọmọ ọdún 8, ọmọ kékeré. Ká má dènà pẹ́nu. Ẹ má gbàgbé láti bá mi comment, láti share opinion yìí lórí ọ̀rọ̀ tó ń lọ yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ lè tún gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí torí pé ó ṣe kókó. Wọ́n nígbà wọ́n fi délé ìmáàmù, torí pé ìmáàmù ó tún wá jẹ́ ojúlùmọ̀ tí gbogbo èèyàn mọ̀. Àwọn ará àdúgbò ti péjọ pé àà, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ni ìmáàmù ṣe, kí ni ìmáàmù ṣe? Bóníkálukú wọn ṣe ń rí ọmọ ni wọ́n ń pariwo pé àà àà, kí ló ṣẹlẹ̀, ìmáàmù kẹ̀? Wọ́n máa gbé máàmù o, wọ́n máa lọ bá bàbá ńlé, grandpa yìí, wọ́n lọ bá wọn ńlé. Kí ni bàbá fẹ́ wí? Kọlọ́run kó ṣàánú fún wa o. Ẹni agbójú okùn lé wọn ní òjẹ́ ni àgbà. Ẹ dákun, tí ìyá ọmọdé yìí bá ń fẹ́ lọ ra nǹkan lọ́jà àbó fẹ́ sáré débì kan, ṣé èèyàn ò lè fi irú ọmọ ọdún 8 sọ bàbá yìí ni? Kí bàbá ìmáàmù, ẹ dákun, bàbá mi wọ ọmọ yìí, mò ń bọ̀. Àbí èèyàn ní pé kọ́mọ lọ lé kéwú, ṣe báwọn tí àwọn ọmọ lọ ń bá lé kéwú rèé tí wọ́n á ní kọ́ máa bá wa kọ́ àwọn ọmọ ní kéwú. Àbí kí nìkan tá àti ẹ̀ lè tí a lè lọ bá bàbá yìí fún gẹ́gẹ́ bí àgbàlagbà ní àdúgbò? Ẹni tá a fọmọ tọ́ kátẹ̀ tó wá sọ pé bàbá wọn ò fọmọ sọ bàbá yìí, wọn ò fi ọmọ sọ wọn gẹ́gẹ́ bí nǹkan tá a kà. Ìyá ọmọ rán ọmọ ẹ̀ níṣẹ́ ni, ó rán ní nǹkan kan ni. Ó tó àsìkò tó yẹ kọ́mọ ó dé, ọmọ ò wọlé. Bàbá sì lọ kọ̀nà sáìdì ọmọ lójú ọ̀nà. Bàbá ti lọ kọ̀nà sáìdì ọmọ lójú ọ̀nà. Ó pe ọmọ wọlé, bóyá bisikíìtì ni bàbá fi tọmọ wọlé ni o, bówó ni o, Ọlọ́run ló mọ̀. Tàbí kọ́mọ yẹn rí nílùú bàbá yìí nírí pé àà, grandpa ìmáàmù mosque wa ni wọ́n. Ṣé mọ̀ tírú bàbá yìí bá pọ̀ ọmọ yẹn kọ́ wọn inú ní estate láti dá bàbá lóhùn, bóyá bàbá fẹ́ràn oníṣẹ́ ni.
Nígbà ọmọ wọlé ni bàbá kí ọmọ mọ́lẹ̀, ni bàbá kí ọmọ yẹn mọ́lẹ̀, ọmọ ọdún 8. Ẹ̀rí pé ó terrible, ó terrible. Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín. Kẹ̀dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí tẹ̀ fi tẹ̀ ń wò yìí. Ojú tẹ̀ fi ń wò mí kò ní dùn ànáwó sí. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a lọ, irú bàbá yìí, ṣé bàbá yìí ò tọ́ lẹ́ni tí a lè pé àwọn ọmọ pé grandpa, imam, àwọn ọmọ yín rèé, ẹ máa bá wa wò wọ́n, à ń bọ̀, àfẹ́sáré lọ ra nǹkan bẹ̀ yẹn, àbáfẹ́sáré débì kan, àwọn ọmọ rèé, ẹ máa bá wa mójútó wọn. Pẹ̀lú ipò tí bàbá yìí dì mú ní agbègbè yẹn, ní ìlú yẹn, imam, ẹ́ nígbà tí wọ́n wá gbá bàbá mú, tí wọ́n mú bàbá yìí dé police station, gẹ́gẹ́ bá a ṣe kà á, bá a ṣe gbọ́, ìgbà tó mú bàbá yìí dé police station ni wọ́n ní bàbá yìí bá ń sọ pé nǹkan tó rò pé òun ṣe fọ́mọ yìí kọ́ lóun ṣe fún, ìjẹ́ kílẹ̀ wá ṣe fọ́mọ tó abẹ́ ẹ̀jẹ̀ ló ń jáde ní látara ọmọ yìí, àbí kílẹ̀ lè tó ń jáde látara ọmọ, kílẹ̀ ti bọ́ lójú ara ọmọ ọdún 8, kílẹ̀ fi kan ọmọ lójú ara tí ẹ̀jẹ̀ fi ń sàn wàwà jáde lójú ara ọmọ. Wọ́n ní bàbá ní rárá o, òun ò tí nǹkan kan bọ̀ ọ́, kílẹ̀ wá ti bọ́? Wọ́n ní bàbá ló, Allahu Akbar, wọ́n ní bàbá ló òun kàn ní kánà knowledge pẹ̀lú ọmọ yẹn ni. Kí là ń pè ní kánà? Bàbá ń fọwọ́ bàbá ń bàbá yẹn sọ pé òun fíńgà ọmọ ọdún 8 ni bàbá ìmáàmù. Bàbá yẹn tí wọ́n ń sọ wípé ó tún sọ fún ní police station fún àwọn ọlọ́pàá wípé nígbà àwọn bèèrè bàbá yẹn pé tí ẹ̀ mọ ọmọ yìí ni, ọmọ tẹ ẹ tí ẹ tẹ ní ẹ fọwọ́ ro ọmọ ọlọ́mọ yìí, ṣé ẹ mọ̀ ni? Wọ́n ní bàbá ní òun mọ̀ wọn, òun mọ̀ àwọn òbí ẹ, ẹ mọ̀ àwọn òbí ẹ tó wá ṣe lẹ wúrú wà báyìí. Wọ́n ní bàbá ní òun mọ̀ wọn, kódà àwọn jọ ń gbé ní àdúgbò kan náà ni, àwọn jọ wà ládùúgbò agbègbè kan náà ni. Definitely bàbá yìí òun ni máàmù o, bàbá ọmọ yóò máa kírun lẹ́yìn máàmù yẹn o. Yes, bàbá yẹn máa kírun lẹ́yìn máàmù. Tèmi bàbá máàmù náà ló sọ yìí pé àwọn jọ ń kí, pé àwọn mọ́ra àwọn ládùúgbò, àwọn jọ ń gbé ní àdúgbò ni, àwọn jọ ń gbé ládùúgbò ni. Ó ní òkè ẹ̀sìn máa wá wo ọmọ yẹn, òun ràn kó bóun rẹ̀ pa ní. Nígbà tó sì dé, ìgbà tó bóun rẹ̀ pàdé ni lòun bá bàlẹ̀ ọmọ ọlọ́mọ, ọmọ ọdún 8. Ẹ̀pà ni bàbá àmàmù fi pe ọmọ ọlọ́mọ wọlé kíkó bá wọn ra ẹ̀pà wá. Kí lèèyàn lè fi tan ọmọ? Ọmọ kékeré ni. Òkè ẹ̀rín ẹran ọmọ ní ẹ̀pà kó lọ́ọ́ bá yín ra ẹ̀pà wá. Ńgbà ọmọ rẹ̀ pàdé, bóyá bàbá wa ní òkè wá wọlé wá wá gbẹ́pà. Àwọn oníṣẹ́ ẹbí máa pọ̀ láyé o. Àwọn oníṣẹ́ láabi wọ́n pẹ̀ lọ, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ lọ jàbúrata. Ẹni tá a wá tún gbójú òkú lé kò tún jẹ ní àgbà. Kí ni nǹkan náà? Kí ni bàbá yìí, adùn wo ló fẹ́ rí lára ọmọ kékeré ọmọ ọdún 8? Adùn wo, ìbá adùn wo ló fẹ́ wà lára ọmọ ọdún 8 tí bàbá bí? Ah! Ah! Ẹ̀rù Ọlọ́run má bà mí o. Ọlọ́run ọba ọba sùúrù. Bàbá yìí grandpa ni wọ́n, grandpa ni wọ́n. Bàbá yìí dẹ̀ bà ayé ọmọ ọlọ́mọ jẹ́. Ọmọ ọdún 8, ọmọ ọdún 8, ọmọ ọdún 8 sí bàbá yìí. Not ordinary bàbá o. Ẹ tún wo ipò tí bàbá yẹn dì mú ládùúgbò tó ń gbé.
Wọ́n ní ìmáàmù ni wọ́n, ìmáàmù ni gbogbo èèyàn mọ̀ wọ́n sí. Iṣẹ́ ìmáàmù ni wọ́n ní wọ́n ṣe. Ṣó wá yẹ kó jẹ bó ṣe ó dáa bẹ́ẹ̀? Ṣé ó dáa bẹ́ẹ̀? Ìwà tí bàbá wù yìí, ṣé wà gidi ni? Ṣé ìwà gidi ni bàbá wù yìí sí ọmọ ọdún 8? Bàbá yìí, ó fi ẹ̀pà ló fi tan ọmọ yẹn wọnú ilé. Ṣé ká wá sọ pé bàbá yìí ti wúrú wà yìí ti pẹ́ ni? Torí kò sí nǹkan tá a wí tá a wí lórí ọ̀rọ̀ nǹkan tí bàbá yìí ṣe yìí. Bàbá yẹn ti máa wúrú wà yẹn ti pẹ́, kó jẹ́ pé ìgbà tọ́lọ́run kọ wípé àṣírí ẹ̀ máa tú òun lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni bàbá yìí, èmi ní gbàgbọ́ wípé wọn ò tètè máa ṣe é, wọn ò tètè máa dán an wò. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ ládùúgbò, irú wọn pọ̀ bẹ́ẹ̀ lágbègbè ibi tá à ń gbé tá à ní fojú sí lára. Irú ẹ̀ bẹ́ẹ̀ náà ó ti tẹ̀lẹ̀ rí tá a ti rí, tá a ti rí sójú báyìí. Ìmọ̀ràn mi wá rèé o, ní opinion ti tèmi, fún àwa òbí àti alágbàtọ́. Ẹ má jẹ́ ká máa trust èèyàn jù ju bó ṣe yẹ lọ. Pásítọ̀ church wa ni wọ́n lè ṣe bẹ́ẹ̀, ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ìmáàmù mọ́ṣáláṣí wa ni wọ́n, èèyàn Ọlọ́run ni wọ́n. Èèyàn èṣù òkè kọ́ síwájú orí, ṣèbí èèyàn ni wọ́n, ẹlẹ́ran ara. Ṣé ká sọ pé bàbá ìmáàmù níyàwó ńlé ni? Ṣé ká sọ pé bàbá yìí wọn ò níyàwó ńlé, tó jẹ́ pé ńgbà tí kinní abẹ́ wọn tó ń rìn wọ́n, wọn ò ríbi tì bọ̀, ó wá jẹ́ ọmọ ọdún 8 ni bàbá tí mo ṣe ń wò bàbá yìí, tí bàbá yóò bá ti wọ 70 díẹ̀ ló kù, tàbí kán ti over 70 gan. Wọ́n wá dọ́, wọ́n gbé wọn dé police station tán, wọ́n wá ń wò bọ̀ yìí. Ìmọ̀ràn mi rèé o, èmi ò fẹ́ mọ̀ bí ó ń tọ̀hún bó ṣe fẹ́ jẹ́. Àwọn ọmọ wa, ẹ má jẹ́ ká máa fi wọ́n lékọ̀ káàkiri, ká máa fi wọ́n lékọ̀. Bọ̀dá lágbájá, ẹ bá mi gbọ́mọ yìí dání, mò ń bọ̀. Bọ̀dá tó gbọ́mọ fún yìí, irú àwọn olùmọ̀ tó ní lọ́wọ́. Bọ̀dá yìí lè jẹ́yàn gidi o, ká bá ṣe fojú wò wọ́n pé àyàn gidi ni wọ́n, ṣùgbọ́n kò sẹ́ni tí èṣù ò lè yálò. Ọlọ́run má jẹ́ kí èṣù kó lò wá. Látara ibi tí a ti máa ń kọ́ àwọn ọmọ wa nílé, tó yẹ ká máa kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́, pàápàá jùlọ àwọn ọmọ wa obìnrin, ni pé má gba ẹnìkankan láàyè láti gbé ẹ sí orí itan wọn, ìyẹn bọ̀dá kankan àbọ̀ ọ̀nkú kankan tó bá ní owó káwọn gbé ẹ sórí itan, má gbà wọ́n láàyè. Má jókòó sórí itan ọ̀nkú àbọ̀rú itan even dádì rẹ gan. Láwọn dádì tán bá mọ kó ṣe pé bẹ́ẹ̀ àfi lọ́kùlọ̀ làwọn dádì wa ò no, ṣùgbọ́n tí báyẹ̀ yìí náà ló wà bí àti rí àti gbọ́ tí bàbá tó ń bá ọmọ rẹ̀, wọn ò ní bẹ̀rẹ̀ láti bí wípé bóyá wọ́n bá wọn lájọṣepọ̀ direct. Wọ́n kọ́kọ́ máa finger àwọn ọmọ yẹn ni, wọ́n kọ́kọ́ máa finger wọn. Nígbà tí ọwọ́ ìyá bàbá ìmáàmù yìí, bàbá ìmáàmù kọ́kọ́ sọ pé òun finger ọmọ yẹn ni. Ìgbà tó òun rán ọmọ lẹ́pà tó wọlé dé lòun ṣẹ̀ wá ṣe kí ni lòun bà lọ́mọlọ́mọ lórí ọmọ ọdún 8. Ní bàbá burúkú tá à ń wojú ẹ̀ yìí, ọmọ ọdún 8, ìgbádùn wo ló fẹ́ rí lára ọmọ ọdún 8? Ká tiẹ̀ wá gbà pé abẹ́rin bàbá ìmáàmù, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wọ́n, Abdulkareem Quadri lórúkọ bàbá ìmáàmù yìí nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Lára àwọn ẹ̀kọ́ tó yẹ ká máa kọ́ àwọn ọmọ wa nínú ilé láti kékeré náà ló yẹ ká ti máa jẹ́ káwọn ọmọ wa máa mọ̀ wípé ní àwọn ẹ̀yà ara wa yìí, ó ní ibì kan táwọn ọkùnrin ò gbọdọ̀ fọwọ́ kàn mọ́ ẹ lára. Láwọn ẹ̀yà ara tó wà lára rẹ, ìyẹn ní ọmọ obìnrin, a máa sit wọn down ni. Tí ẹni ọkùnrin bá fẹ́ fọwọ́ kàn ẹ́ láyà, sọ pé no, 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 no. Tẹ́nìyẹn bá insist, mú ọwọ́ ẹ̀ kó gé jẹ, kó pariwo. Tí ọkùnrin kan bá fọwọ́ gbá ẹ nídìí, mú ọwọ́ ọkùn yẹn kó gé jẹ, kó pariwo.
Tọ̀nkú bá fún wọn bá mọ́wọ́ lọ síbi abẹ́rẹ́, pariwo lé ọkú lórí. Tọ̀nkú bá ní kó wá jókòó sórí ẹ ní itan òun káwọn lap rẹ, sọ pé no, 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 no. Àti rí fọ́nrán kan tí wọ́n ṣe jáde lórí ayélujára náà ni, tí wọ́n fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ kéékèèké wípé ibi tọkùnrin lè farakàn àti ibi tí ọkùnrin ò gbọdọ̀ fọwọ́ kàn lára ọmọbìnrin. Ó yẹ ká ti máa ní, ká ti máa kọ́ àwọn ọmọ yìí láti àwọn ọmọ tó bá ti wọ́n ti ń pé 7 years lóbìnrin, because generation tá a wà ń sìn, kò sọmọdé kankan bì kankan mọ́. Ọmọ ọdún 5, ọmọ ọdún 7, tá a bá kàn wọ́n níbi tí wọ́n ti ń ṣeré, àwọn ọmọ mi wọ́n máa narrate bí bàbá àti ìyá wọn bọ́n ṣe jọ ní àjọṣepọ̀ fún àwọn ẹgbẹ́ wọn. Ọmọ mi lè ní, "À lálẹ́ àná mo rí daddy àti mummy, daddy ṣubú lé mummy lórí, daddy ṣe báyìí, daddy ṣe báyìí." Láwọn nǹkan tí ò yẹ káwọn ọmọ wa kí wọ́n máa rí, ká máa jẹ́ kó máa rí sójú. Yes, àwọn parents mi wà tó yẹ pé àwa very very careful, à kì í ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn lójú àwọn ọmọ, but gbogbo nǹkan tó ń wò lórí TV, oríṣiríṣi nǹkan ni wọ́n ń wò. Oríṣiríṣi nǹkan ló ń wò lórí TV tí wọ́n ń rí, táwọn gan rí lórí ayélujára. Àwọn míì wà tó yẹ pé wọ́n fẹ́ wá put it into practice pé àwọn ènìyàn ṣe báyìí lọ́jọ́ yìí, yẹ́yá wọ́n á wá kan bóyá ọkùnrin rà, torí wọn ò ní mọ̀ pé nǹkan burúkú, nǹkan tí ò dá ni. Wọ́n á wá mú kan lára àwọn ọ̀rẹ́ wọn ọkùnrin, wọ́n á máa practice ẹ̀. Gbogbo náà la ṣe ọmọ kékeré rí. Ẹ wọ́n má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí, ó ṣe kókó. Ẹ ṣeun. Tó bí mo ṣe ń bá bọ̀, tá a bá ń fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́, àwọn ọmọ wa obìnrin, tá a fún wọn ní ẹ̀kọ́ tó tọ́ àti èyí tó yẹ lásìkò tá a bá jọ ń wo fíìmù lọ́wọ́ nínú ilé, tá a rí tá a jókòó tá a jọ ń wo fíìmù, tí a bá sì débi wípé ọkùnrin àtobìnrin jọ ń ní nǹkan papọ̀, àwọn ọmọ wa lè wò ó. Ṣùgbọ́n nǹkan tó máa sọ fún wọn ni pé sórí nǹkan tó ń ṣe yẹn, má practice ẹ o, nǹkan burúkú ni, kò dáa o. Wọ́n lè wò ó mọ̀nà kàì, yes, they can watch it, but a máa put wọn through ni. Nǹkan tó ń ṣe yẹn, o gbọ́dọ̀ má rí ní nǹkan gidi o, nǹkan burúkú ni o. A máa fà mọ́ wọn létí báyìí ni pé don't practice it, don't do it, don't allow anybody to touch you. Àwọn ibi tí ò yẹ kó ń fọwọ́ kàn, á jẹ́ káwọn ọmọ yẹn, láwọn ọmọ wa obìnrin kéékèèké, ká jẹ́ kó wọ́n máa mọ̀ ọ́n. Tó àní tẹ́nítìkà o, a sì ní fọmọ wa lé ìkà lọ́wọ́. Bàbá àmàmù nìyẹn nílùú Ẹdẹ. Àwọn náà ni wọ́n ṣe iṣẹ́ àṣemáṣe pẹ̀lú ọmọ ọdún 8, ọmọ ọdún 8. Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín. Èyí tó ṣe kókó jù, tó ṣe pàtàkì, ẹ má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Ẹ ṣeun. Balikis Owó ní kókó lórúkọ mi. Thank you. God bless you.